ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهديه الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، بلغ الرسالة وأدى الأمانة ونصح الأمة وكشف الغمة وجاهد في الله حق جهاده حتى أتاه اليقين. صلوات الله وسلامه عليه. اللهم صل وسلم على هذا النبي الأمين. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. Ní tẹ̀síwájú nínú tafsirul Qur'an Karim, Suratul Anfal. Ọlọ́run ọba ọba àlekè ọlá ó tẹ̀síwájú nípa ìdájọ́ ọrọ̀ ogun. Bọ́lọ́run ọba ti ṣe lófin fún àwọn àlùkùmá yìí, àlùkùmá Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Láàrin pé gbogbo àwọn àlùkùmá tí wọ́n ti ṣáájú yìí, Ọlọ́run ọba ò ṣe ọrọ̀ ogun lẹ́tọ̀ọ́ fún wa. Tógun bá dé, tọ́lọ́run bá pa á láṣẹ láti jagun, ní a bá kó ọrọ̀ ogun jọ, wọ́n ó kó síta ni. Iná kan ó wà láti sánmà tí ó jó nǹkan nì àbí tí ó kàkó lẹ̀ gbogbo àwọn dúkìá yẹn. Ṣùgbọ́n Ọlọ́run ọba subhanahu wa ta'ala ó ṣe ọrọ̀ ogun lẹ́tọ̀ọ́ fún àlùmọ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Ọlọ́ni wa'lamu.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعلموا أنما غنمتم من شيء فأن لله خمسه، فأن لله خمسه وللرسول ولذي القربى، وللرسول ولذي القربى واليتامى والمساكين، واليتامى والمساكين وابن السبيل إن كنتم آمنتم بالله، إن كنتم آمنتم بالله وما أنزلنا على عبدنا يوم الفرقان، وما أنزلنا على عبدنا يوم الفرقان يوم التقى الجمعان والله على كل شيء قدير.
Ọlọ́run ọba ìlékè ọlá, Ọlọ́run ní wa'lamu, ẹ lọ́ọ́ mọ̀, annama ghanimtum min shay'in, pé ohun tí a bá ṣe fún yín ní ọrọ̀ ogun ẹ̀yìn yòówù tí nǹkan lè jẹ́ inú ọrọ̀ ogun tẹ́ ẹ bá rí kójọ, pínpín rẹ̀, fa anna lillahi khumsahu, ìdá kan nínú ìdá márùn-ún òun ni tọ́lọ́run ọba ń bẹ̀ o. Tawkidun li takhmisi kulli qalilin wa kathirin hatta al-khayta wal-mikhyata. Ìyówù tó lè jẹ́ pé orúkọ rẹ̀ ọrọ̀ ogun ni, ó kéré ni o, ọ̀pọ̀ ni o, àì tẹ́ lórí abẹ́rẹ́, ìpín rẹ̀ ìdá kan nínú ìdá márùn-ún òní tọ́lọ́run ọba. Wa'lamu annama ghanimtum min Fa anna lillahi khumsahu wa lirrasul. Ìdá kan náà dá márùn-ún titọ́lọ́n àti tòjíṣẹ́ rẹ̀ ni. Káàlà Abdullahi ibn Buraida lábẹ́ àyà yìí, ó ní alladhi lillahi falinabiyyihi. Èyí tá a sọ pé tọ́lọ́run ọba ní títà nábì rẹ̀ náà sì ni walladhi lirrasuli li azwajihi. Èyí tó jẹ́ tànábì yóò wà fáwọn àyàwó ẹ̀. Wa anna Ata ibn Abi Rabah, Ata ibn Abi Rabah ó ní khumsullah wa rasuli wahidun. Ìpín kan, ìdá kan náà dá márùn òun náà ní tọ́lọ́run àti tòjíṣẹ́ rẹ̀. Kana ya'milu minhu wa yasna'u fi ma sha'a. Ntí ànábì bá fẹ́ ló lè fi ìdá kan náà dá márùn yẹn ló lè fi ṣe, yaani ànábìyà sallallahu alayhi wa sallam. Wa hadha a'ammu wa ashmal. Wa huwa annahu sallallahu alayhi wa sallam yatasarrafu fil khumsi alladhi ja'alahu Allahu lahu bima sha'a. Ìdá kan náà dá márùn tọ́lọ́run ọba ti pín látọ̀dọ̀ ara rẹ̀ pé tèmi àti tòjíṣẹ́ lélẹ́yìí báyìí, ànábì ó lè pín fẹ́ni ọba wù, ó lè lò bọ́ bá ti ṣe fẹ́. Ọlọ́run ọba ṣe gẹ̀nímà lẹ́tọ̀ọ́ fánàbí Muhammad sallallahu alayhi wa sallam, halali ni, ó lè jẹ́, ó lè fi tọrẹ, ó lè fi ṣe sàárà. Bẹ́ẹ̀ náà ni ata ó ní ẹ̀bùn hadiyatun, hadiya Ọlọ́run sí lẹ́tọ̀ọ́ fánàbí Muhammad àtàwọn aráalé ànábì. Ànábì a máa jẹ ntí a bá bùn, ọlẹ́tọ̀ fún Ọlọ́run sí lẹ́tọ̀ọ́. A máa sàdákà, ṣùgbọ́n sàárà lásìtà máa ṣe sàárà yẹn faharamu, Ọlọ́run sí lé wọ̀ fánà Muhammad sallallahu alayhi wa alihi wa sallam àtàwọn aráalé ànábì, àwọn ahlul-bayt, wọn kì í gba sàárà, wọn kì í jẹ sàárà. So eléyìí ló fi Islam. Ṣùgbọ́n gẹ̀ẹ́nìmá Ọlọ́run bá ṣe é lẹ́tọ̀ọ́ fún wa. Wàyàrúgbó fi ummati kayfa sha'a, bọ́ bá sì ṣe fẹ́ ànábì lè dá padà fáwọn àlùmọ́ rẹ̀ ó pín fún wa. Wa qad kana linnabi sallallahu alayhi wa sallam minal ghanaim shay'un yastafihi li nafsihi, abdun aw amatun aw farasun aw sayfun aw nahwu dhalik. Ìyówù tí ó bá jẹ́ ọrọ̀ ogun ni eléyìí báyìí, ìtọ́mọ́ fánàbí ni sallallahu alayhi wa sallam, ẹrú ni o, ọkùnrin àbẹ́rúbìnrin ni o, ẹṣin ni o, idà ni o. Lẹ́yìn tí ànábì sallallahu alayhi wa sallam, wali dhil qurba wal yatama wal masakini wabni sabil. Lillahi khumsahu wali rasuli wali dhil qurba, àwọn àbátan ànábì nù, wal yatama, àwọn ọmọ òrukàn, wal masakin, àwọn tálákà àtẹ́wọ́gbọrẹ, wabni sabil, àtọmọ ojú ọ̀nà, àwọn tí a nípìn nù. In kuntum amantum billah wa ma anzalna ala abdina yawmal furqani yawmal taqal jama'an. Tí ẹ bá jẹ́ ẹni tó nígbàgbọ́ sí Ọlọ́run Ọba àti ń tá a sọ̀kalẹ̀ fún ẹrú wa ní ọjọ́ òǹpinya láàrin irọ́ àtòdodo, òun náà ní yawmu Badr, yawmal taqal jama'an, ọjọ́ tí àwọn àjọ méjì tí a dojú ìjà kọra wọn. Wallahu ala kulli shay'in qadir. Ọlọ́run Ọba àlekè ọlá alágbára ni lórí ohun gbogbo. Qawluhu wal yatama ay atama muslimin, àwọn ọmọ òrukàn mùsùlùmí. Wal masakin alladhi la yajidu ma yasuddu khallatahum wa maskanatahum, àti pé wọ́n ní bùkátà, al-mahawij, wọ́n ní bùkátà, àntálíkà nìyẹn. Wabni sabil, ọmọ ojú ọ̀nà, huwa al-musafiru, òun náà ní àwọn arìnrìn àjò. Awil muridu lis-safari ila masafatin tuqsaru fiha salah, abẹ́ni tí ń gbèrò àti rìnrìn àjò, ìrìn àjò yẹn ó sì jìnnà débi pé àfi ká dín ìrun kù. Wa laysa lahu ma yunfiqu fi safarihi dhalik, Ṣùgbọ́n kò ní nǹkan kan tí ó nà lójú ọ̀nà yẹn, òun náà nípìn inú gẹ̀nímà. In kuntum amantum billahi wa ma anzalna ala abdihi, ay imtathilu ma shara'na lakum. Ntí a ṣe lófin fún yín, ẹ̀yin mùsùlùmí, ẹ lo òfin tá a gbé fún yín ni. Minal khumsi fil ganaim, ìdá kan nínú ìdá márùn inú gẹ̀nímà. In kuntum tu'minuna billahi wal yawmil akhir, tẹ́ ẹ bá jẹ́ onígbàgbọ́ sí Ọlọ́run ọba àtọjọ́ kan yìí, wa ma anzalna ala rasulihi, àti tí a sọ̀kalẹ̀ fún òjíṣẹ́ rẹ̀, yawmal furqani yawmal taqal jam'ani wallahu ala kulli shay'in qadir. Yunabbahu ta'ala ala ni'matihi, Ọlọ́run tawájí nínú àyà yìí ìdẹ̀ra rẹ̀, wa ihsani ila khalqihi, àti dáadáa tó pé pérépéré tọ́lọ́run ọba ṣe fáwọn ẹ̀dá ẹ̀, bima farraqa bihi bayna al-haqqi wal-batili bi Badr, látara pé Ọlọ́run ọba sòǹpinya òdodo pẹ̀lú rọ́ lógun Badr. Wa yusamma al-Furqan, al-Furqan òǹta sòpinya rẹ̀, li'anna Allaha a'la fihi kalimatal iman ala kalimatil batil, torí pé Ọlọ́run ọba ó gbé kẹ́límà al-iman, ìnígbàgbọ́ sí Ọlọ́run fi borí àwọn kẹ́límà al-batil tàwọn ẹlẹ́bọ. Wa azhara dinahu, Ọlọ́run fi ẹ̀sìn rẹ̀ èèyàn gbogbo ayé pé eléyìí gangan lẹ̀sìn tí mo yọ́nú sí. Wa nasara nabiyahu wa hizbahu, Ọlọ́run sàrànṣe fún ànábì rẹ̀ àtàwọn ọmọ ogun ẹ̀. Gẹ́lẹ́ bí táwí wa yawmul furqan yawmu Badr, yawmu furqan yawmu Badr. Náà Ọlọ́run wá ń sọ bí wọ́n ti ṣe wà lójú ogun náà, iz antum bil udwati dunya.
إذ أنتم بالعدوة الدنيا وهم بالعدوة القصوى، وهم بالعدوة القصوى والركب أسفل منكم، ولو تواعدتم لاختلفتم في الميعاد، ولكن ليقضي الله أمرا كان مفعولا، ليهلك من هلك عن بينة ويحيى من حي عن بينة، وإن الله لسميع عليم.
A ti sọ bí ogun Bádàrí bó ti ṣẹlẹ̀ fún wa lódindi. Àwọn àyà yìí, wọ́n wà àyà yìí ń ṣàlàyé fún wa ní nípa nípìnnípìn bí ogun yẹn bó ṣe wáyé. Ọlọ́ni ìdè antum, ẹ̀yin múmìnì, ẹ̀yin sàábé, nígbà tí antum bil qudwati dunya, tẹ́ ń bẹ ní agbọn òkè, ìyẹn ni wípé ẹ̀ ń bẹ lágbọn ìsàlẹ̀, lágbọn ibi tí ó súnmọ́ ìlú Madina. Ìzì antum nuzulu bí qudwati wadi, níbi àfonífojì kan ní al-qaribati ila Madina, tó súnmọ́ ìlú Madina, tọ́lẹ̀ ẹsẹ̀ jáde lù tiyín ni. Wahum ayé al-mushrikun, àwọn ẹlẹ́bọ, àwọn kèfèrí Maka, àwọn dẹ́wà bil udwati kuswa ayé ba'idatu min Madina, ní agbọn ibi tó jìnnà sínú ìlú Madina, ìlànà ìyá ti Maka, wọ́n bẹ létí bèbè ìlú Maka, àwọn jáde. Wàrọ́kìbù asfala minkum, àrọ́kìbù òun náà ni àwọn ará kúnmí tí wọ́n di àwọn ẹrù lé lórí, èyí tí Abu Sufyan tí ń ṣe atọ́kùn rẹ̀ tó fi lọ́ọ́ lọ́gùn ké sí àwọn ará Maka pé wọ́n ti fẹ́ gba ẹrù yín o. Wàrọ́kìbù asfala minkum, àwọn ràkúnmí ni àtàwọn dúkìá àwọn ń bẹ ní agbọ̀n sàlẹ̀ ságbọn abitẹ́yìn wà, wọ́n ń bẹ lágbọ̀n sàlẹ̀. Wọ́n ti Abu Sufyan ó ti dàìfàtì àwọn caravan yẹn, àwọn ẹrù dúkìá tí wọ́n dìrú ràkúnmí, ó ti dàgbà ọ̀nà àbòmí.
Pé ẹ ṣàdéhùn pẹ̀lú àwọn kèfèrí Mákà ní pé ẹ jẹ́ á pàdé, ó yẹ ẹ jáde káwa náà jáde kájọ fagagbága, tó bá jẹ́ pé lórí àdéhùn bá ní lakhtalaftum fil mi'ad, Ọlọ́run ní ẹ bá yapa lórí àdéhùn yìí. An Abbad bin Abdullahi bin Zubair qala, ó fún wa nítumọ̀ àyà yìí, ó ní walau kana dhalika an mi'ad minkum wa minhum, tó bá lọ jẹ́ pé pẹ̀kírẹ̀kí tẹ́ ẹ ṣe ní Badar pẹ̀lú àwọn kèfèrí yìí, tó bá lọ já sí pé lórí àdéhùn ní láàrin yín pẹ̀lú wọn, summa balagakum kathrata adadihim, lẹ́yìn náà tí ìró wá dé ọ̀dọ̀ yín bóńkà wọn ṣe pọ̀ ní, wa qillata adadikum, tí àwọn nǹkan tí yín sì kéré mọ́ níbà, ma laqitumuhum, ẹ̀ ní fẹ́ pàdé wọn torí ló báyìí. Walakin liyaqdi Allahu amran kana maf'ula, ṣùgbọ́n Ọlọ́run ọba jẹ́ kí nǹkan yìí ó ṣẹlẹ̀ ní nítorí wípé Ọlọ́run ti gbèrò dájọ́ kan tó fẹ́ ṣe kí dájọ́ ó sì ṣẹlẹ̀ ní. Ay liyaqdi Allahu ma arada bi qudratihi, torí kọ́lọ́run ọba ó lè parí ìdájọ́ rẹ̀ ní tó ti gbàlérò pẹ̀lú kádàrá rẹ̀ tọ́lọ̀ ti kádàrá min ìzáàzì ìsìláàmì wa alihi, kó ń fẹ́ ṣe àgbéga fún ẹ̀sìn Ìsìláàmù àtàwọn mùsùlùmí, wa ìsìláàmì ṣíríkì wa alihi, Ọlọ́run dẹ̀ fẹ́ yẹpẹrẹ ẹbọ àtàwọn ẹlẹ́bọ. Liyahlika man halaka an bayyinatin, nítorí kí ẹni tí ó parẹ́ kó lè bá a parẹ́ lórí ẹ̀rí àti àwíjàre èyí tó fojú hàn pẹ̀lú àlàyé yékéyéké. Wa Yahya man hayya an bayyinatin, kẹ́ni tọ́lọ́run ó sì kádàrá pé kó máa sẹ̀mí tí ó wà láàyè kó lè máa sẹ̀mí kó wà láàyè lórí hujja qati'an pẹ̀lú àlàyé tó mú yányá. Ay annahu ta'ala yaqul innama jama'akum ma'a aduwwikum fi makanin wahidin ala ghairi mi'ad, ní tó jẹ́ kí Ọlọ́run ọba kó kó yín papọ̀ àtẹ̀yìn àtàwọn ọ̀tá yín àti ẹlẹ́yìn kú òǹlù sí ààyè kan láì sí wípé bóyá lórí àdéhùn ni. Liyansurakum alayhi, Ọlọ́run fẹ́ ràn yín lọ, ó fẹ́ fi yín jẹjà lórí wọn ni. Ibà wọn ni a ti ń dúnkokò máa yín tẹ́lẹ̀ nínú Mákà tí a ń lù yín, tí wọ́n ń pasecute yín lóríṣiríṣi ọ̀nà. Tọ́ Ọlọ́run wá ní kẹjọ fagagbága kó wọ́n lè sàrànṣe fún yín lórí wọn. Wa yarfa'u kalimatal haqqi ala al-batil, kọ́lọ̀ ń gbé ọ̀rọ̀ tí jẹ́ òdodo náà ní al-Qur'an al-Karim kó fi borí irọ́. Liyasira al-amru zahiran wal hujjatu qati'an wal barahimu sati'a, kí ọ̀rọ̀ àlámọ̀rí ẹ̀sìn kó lè bá wa fojú hàn, kí ẹ̀rí tó mú yányányá kó lè bá wa rídìí múlẹ̀. Wala yabqa li ahadin hujjatun wala shubha, tí ò ní sáwíjàre kan fẹ́nìkan àbí nǹkan kankan tó rújú. Fahina idhin yahliku man halaka, látàgbọn bẹ̀yẹn ẹni Ọlọ́run bá kádàrá nù lé lórí, ẹni Ọlọ́run bá kádàrá pé yọ parẹ́, yọ parun, yọ parun. Ayé sẹ́mìrì fil kufri, yọ máa bá kèfèrí lọ ní kò ní gbà sílámù. Àmọ́ hujjatun qati'a ó ti fojú hàn, wọ́n ti jíṣẹ́ Ìsìláàmù, làákàyè rẹ̀ ti gbé ìfẹ́ inú tiẹ̀ lọ́kàn wá tẹ̀lé. Ayastamiru fil kufri man istamara fi ala basirati min amrihi annahu mubtilun liqiyami hujjatin alayhi. Ìwọ náà mọ̀ dájúdájú pé ẹ̀sìn tó ń ṣe o tí ẹ yàtọ̀ sí Islam kìí ṣẹ̀sìn, Ọlọ́run sì ní í gbà lọ́wọ́ rẹ̀. Hujja eléyìí o ti fojú hàn. Wa Yahya man hayya ay yu'minu man amana, ẹni tí ó sì gbàgbọ́ yóò nígbàgbọ́ tí ó gbà fọlọ́run. An bayyinatin, lórí ẹ̀rí ọ̀rọ̀ èyí tí òmùyányá hujjatin wa basiratin. Wal imanu huwa hayatul qulub, torí pé ìgbàgbọ́ tá a rí yẹn òun náà ni ìsẹ̀mí ọkàn tọ́kàn fi ń sẹ̀mí. Wa inna Allaha, àti pé dájúdájú Ọlọ́run ọba lasami'u li du'aikum, Ọlọ́run ọba ọba tí Ń gbọ́ àdúrà ni. Wa tadarru'ikum, àti jírẹ̀bẹ̀ yín, ìsepẹ́pẹ́ fúru yín, Ọlọ́run ọba ń gbọ́. Wa istighathatikum bihi, bẹ́ẹ̀ sì ṣe ń wárán sí lọ́dọ̀ Ọlọ́run ọba, gbogbo ẹ̀ náà lọ́lọ́run ọba ń gbọ́. Alimun bikum, Ọlọ́run ní màá pa yín. Wa annakum tastahiquna nasra ala a'daikum al-kafara al-mu'anidin. Ọlọ́run ọba ó nímọ̀ pé ẹlẹ́tọ̀ọ́ sí àrànṣe kó wọ́n ràn yín lọ lórí àwọn ọ̀tá yín, àwọn kèfèrí, àwọn alágídí ọkàn. Torí ẹ̀ lọ́lọ́run fi sí báyìí. Izi yurikahumullah.
إذ يريكهم الله في منامك قليلا ولو أراكهم كثيرا لفشلتم ولتنازعتم في الأمر ولكن الله سلم إنه عليم بذات الصدور.
Iz yurikahumullahu fi manamika qalilan. Ṣe ìrántí ìrẹ́ Ànábì Muhammad. Qala Mujahidun, afáwa Mujahid rahimahullah, wọ́n ní arahu Allahu iyyahum fi manamihi qalilan. Lójú oorun tánàbí rọra sùn oorun níwọ̀n àbá díẹ̀ báyìí ni Ọlọ́run ọba wá fi hàn Ànábì wa Muhammad, ìyẹn àwọn kèfèrí, Ọlọ́run fi hàn ànábì lójú oorun. Wa akhbara nàbí sallallahu alaihi wasallam ashabahu bidhalik. Ànábì sallallahu alaihi wa alihi wasallam ń gbà lè má ọ wá fáwọn sàábé nírò wípé a kèfèrí mu Ọlọ́run fi hàn mí, òǹkà wọn kéré. Fàkánà tẹ̀síbíìtàn náà eléyìí lọ́wọ́ kún ẹsẹ̀ wọn nílẹ̀ gbẹngbẹ́ng pé àá ajẹ́sẹ̀ ní àpọ̀ ní. Ọlọ́run ní wàláwà arakahum kathiran, tí a bá fi wọ́n hàn ọ́ bí wọ́n ṣe pọ̀ ní tó rí wọn lọ́pọ̀, lafashiltum, ẹ̀ bá fọ́nká, wala tanaza'tum fil amr, àríyànjiyàn ń pa àlámàrí pé sí ájà àbí amájà kò bá ṣẹlẹ̀ láàrin yín. Walakinna Allaha sallama, ṣùgbọ́n Ọlọ́run ọba àlékè ọlá, Ọlọ́run kò yín yọ, Ọlọ́run yọ yín. Innahu alimun bi dhati sudur, dájúdájú Ọlọ́run ọba ó nímọ̀ nípa ohun tí ń bẹ lókàn àyà ẹnì kọ̀ọ̀kan. Ay walau arakahum kathiran lafashiltum, ay labajumtum anhu, ẹ̀rù ọba bà yín nípa àwọn ẹ̀ bá bẹ̀rù. Wàhtalafu fima bainakum, ìyapọ̀ ọba sì ṣẹlẹ̀ láàrin ara yín pé a ṣé ojú yín fọ́ ni, ṣé àdúgbò àwọn nǹkan àwọn eléyìí láwàá lọ́ọ̀rọ́ lù tá a máa báyìí sí ni wọ́n yanjú wa yìí, ẹ̀ bá máa ṣe fanfà láàrin ara yín. Walakin Allah sallama min dhalika bí arakahum qalilan, Ọlọ́run fi ó fi wọ́n hàn ọ́, òǹkà wọn kéré. Innahu alimun bi dhati sudur. Náà.
وإذ يريكهم إذ الت... وإذ وإذ يريكموهم وإذ يريكموهم إذ التقيتم في أعينكم قليلا ويقللكم في أعينهم لقضي الله أمرا كان مفعولا.
Yurikumuhum idh iltaqaytum fi a'yunikum qalilan, nígbà tí a fi wọ́n hàn yín, idh iltaqaytum fi a'yunikum qalilan, nígbà tẹ́ pàdé lójú ogun yẹn, fi a'yunikum, lójú yín tẹ́ wò wọ́n báyìí, qalilan, òǹkà wọn kéré. Wa hadha aidan min lutfihi ta'ala bihim iz arahum iyyahum qalila fi ra'yil ayn. Lẹ́yìn pé anabi sallallahu alayhi wa sallam, Ọlọ́run ti fi ó fi wọ́n hàn anabi lójú oorun pé a kéré. Ìgbà wọn tún dójú ogun yìí tí a jáde tílẹ̀ má, tí a wà ní gbangba ibi tíjà ó ti ṣẹlẹ̀ lójú ogun, àṣàbí náà tánàbí ti fún nírò, Ọlọ́run jẹ́ kí ó ń ka àwọn kèfèrí ìwò kéré lójú wọn. Eléyìí ara àánú Ọlọ́run ọba ni, torí pé Ọlọ́run fẹ́ ṣèdájọ́ kan, ìdájọ́ òun sì gbọdọ̀ má ṣe. Jalla wa ala. Na'am, iz arahum iyyahum qalilan fi ra'yil 'ayn, ní rírí ojú wọ́n wò wọ́n wípé wọ́n kéré ló ń kà. Fayujarri'uhum alayhim wa yutami'uhum fihim wa yuqallilukum fi a'yunihim. À ń kèfèrí náà, Ọlọ́run wá kéré òǹkà àwọn mùsùlùmí lójú wọn. Ọlọ́run ní aníkó ń ka yín ó kéré fi a'yunihim, lójú wọn. An Ikramata wa iz yurikumuhum iz iltaqaytum al-aya qala haddada ba'duhum ala ba'd. Wa an Ubada bin Abdullah bin Zubair fi qawlihi ta'ala liyaqdiya Allahu amran kana maf'ula. Ọlọ́run ní kélé yọ ṣẹlẹ̀ ní torí pé ìdájọ́ kan tọ́lọ́run ọba àlekè ọlá tó fẹ́ kó ṣẹlẹ̀, Ọlọ́run fẹ́ ṣe ìdájọ́ kan ni. Ay liyulqiya baynahum al-harba linnikmati mimma arada intiqama minhu. Ọlọ́run fẹ́ kí wọ́n kọlura wọn, kíjà wọn ṣẹlẹ̀, kógun wọn ṣẹlẹ̀, nítorí pé Ọlọ́run fẹ́ dá ṣẹ̀ríà fáwọn kan nínú àwọn kèfèrí mi, kó sì jẹ́ látọwọ́ àwọn mùsùlùmí òní nǹkan ó ti ṣẹlẹ̀. Ọlọ́run fẹ́ fìyà jà wọn kan, ànẹ́kìmọ̀kúnà òníyàtọ̀ Ọlọ́run fẹ́ fi jẹ, Ọlọ́run fẹ́ gbẹ̀san, torí pé Ọlọ́run ọba zelintika, ọba ẹlẹ́san ni. Ẹ wo ohun tí a ti fojú àwọn mùsùlùmí rí nílùú Mọ́kà, tọ Ọlọ́run fẹ́ kẹsàn ó ṣẹlẹ̀ níbẹ̀ ni. Wal-in'ama ala man arada tamama ni'ma alayhi. Ọlọ́run dẹ̀ fẹ́ ṣe ìdẹ̀ra fẹ́ni tọ́lọ́run gbèrò pé yóò pé dẹ̀ra rẹ̀ lórí rẹ̀, min ahli wilayati, inú àwọn àyànfẹ́ rẹ̀ ní àwọn mùsùlùmí. Wa ma'na hadha annahu ta'ala agra kullan min al-fariqayn bil akhar wa qallalahu fi 'aynihi liyatma'a fihi wa dhalika 'inda al-muwajahati. Ètò Ọlọ́run ò ní pé agbọ̀n kínní àtàgbọ̀n kejì, Ọlọ́run máa kó ẹ̀tàn sí alẹ́ mi. Ẹ̀tàn ò ní pé àṣé wọ́n tiẹ̀ kéré, ha ẹ̀ dojú yín. Àwọn àtọ̀ náà wò pé àṣé wọn ò jù báyìí náà lọ, ha nígbò láì parí wọn, torí pé ìdájọ́ Ọlọ́run ló fẹ́ ṣẹlẹ̀. Àwọn òǹkà àwọn kèfèrí sì ní wọ́n lé lẹ́gbẹ̀rún, òǹkà àwọn mùsùlùmí wọ́n kéré mọ́ nípa 300 àti nǹkan kan díẹ̀ ní wọ́n. Àwọn olùmọ̀ wọn lọ́gọ́rùn 313 òníà. Falamma iltahama al-qital wa ayyada Allahu al-mu'minina bi alfi min al-malaikati murdifin. Nígbà tí ogun yìí tó fọnà ojú tógun yìí bẹ̀rẹ̀, Ọlọ́run ọba àlékè ọlá ó kún àwọn mùmínì, ó kún wọn lọ́wọ́, ó ṣàránṣẹ́ fún wọn pẹ̀lú ẹgbẹ̀rún àwọn màláíkà tí wọ́n sọ̀kalẹ̀ báyìí tí wọ́n tò tẹ̀léra wọn. Bakiya hizbul kufari yára hizbal imani dèfáìhì. Ìgbógun wa bẹ̀rẹ̀, subhanallah, àwọn ọmọ ogun kèfèrí ìgbàlọ́lọ́run wá sípayá òǹkà wọn ọmọ ogun mùsùlùmí. Wọ́n wà ń rí wípé àṣìyàn pọ̀ tó báyìí, torí pé wíwò tí wọ́n wà wò wọ́n wá rí pé àwọn mùsùlùmí lọ́pọ̀ àwọn nílọ́po méjì.
Ní rírí ojú wọn. Kama qala ta'ala qad kana lakum ayatun fi fi'atayni iltaqata fi'atun tuqatilu fi sabilillahi nínú suratu Ali Imran wa ukhra kafiratun yarawnahum mislayhim ra'yal 'ayn. Wọ́n rí wọn ní rí pé ìlọ́po méjì ní á lójú wọn ní wò lọ́ọ̀kan. Wallahu yu'ayyidu bi nasrihi man yasha. Ọlọ́run ọba àlekè ọlá a máa sẹ̀kún ọ pẹ̀lú àrànṣẹ́fẹ́ ni ọba fẹ́. Inna fi dhalika la'ibratan li ulil absar. Wa hadha huwa jam'u bayna hatayni al-ayatayn. Ayata kàtánìsìn pẹ̀lú ayata ń ká lọ à ibi tí wọ́n ti lásìkò nù. Fa inna kulla minhuma haqqun wa sidqun wallahu walillahi alhamdu wal minna. Ya ayyuhal ladhina amanu.
يا أيها الذين آمنوا إذا لقيتم فئة فاثبتوا واذكروا الله كثيرا لعلكم تفلحون.
Hadha ta'limu min Allah, ẹ̀kọ́ ní látọ̀dọ̀ Ọlọ́run ọba li ibadihil mu'minina, fáwọn ẹrúsìn rẹ̀ tí wọ́n nígbàgbọ́ òdodo. Adaba liqa, ẹ̀kọ́ bá a bá dojú ogun tá a fèsì ara wa pẹ̀lú àwọn kèfèrí. Wa tariqa shaja'a, eléyìí ìsìnkíniláyà ni kéèyàn ó ṣe ọkàn akin inda muwajihati àdá, nígbà tí a bá ti dojúkọ àwọn ọ̀tá tí wọ́n dojúkọ wá tí wọ́n bá wa jà, ńlọlọ́run fi pàṣẹ eléyìí. Ọlọ́ni yá ayyuhal ladhina amanu, ẹ̀yin onígbàgbọ́ òdodo, idha laqitum fi'atan, tẹ́ ẹ bá ti pàdé àwọn kèfèrí lójú ogun, fasbutu, ẹfẹsẹ̀ yẹn nílẹ̀ gbáyìn, ẹdúró gbáyìn bí òkè. Fa amara ta'ala bithabati inda qitalil a'da, Ọlọ́run bọ́ba àlekè ọlá ó pàṣẹ ìfẹsẹ̀rinlẹ̀ gbẹ́ngbẹ́ng nígbà tí a bá wà lójú ogun pẹ̀lú àwọn ọ̀tá Ìsìláàmù. Wà sọ́bùrí ala mubarazatihim, kádẹ̀ ṣe sùúrù lórí bí a ṣe dojú ìjà kó a bá ṣe bẹ̀rẹ̀ sí rọ́lùra wa yìí. Fala yafiru, ẹnìkan kò gbọdọ̀ sá, wala yajbunu, wọn ò sì gbọdọ̀ sójó. Wa an yadhkurullaha fi tilka al-hal, ntí àwọn mùsùlùmí tọ́lọ̀ ń paláṣẹ fún wa kí wọ́n máa ṣe, òun náà ni kí wọ́n máa ṣèrántí Ọlọ́run ọba, kí wọ́n máa ṣèṣọ́ ọkọ̀ Ọlọ́run ọba, kí wọ́n máa gbé Ọlọ́run ọba tóbi, Allahu akbar fi tilka al-hal. Wala yansaw, wọn ò gbọdọ̀ gbàgbé àti máa wí orúkọ Ọlọ́run ọba lẹ́nu. Bal yasta'inu bihi wa yatawakkalu alayhi, torí pé pẹ̀lú ìrántí Ọlọ́run ọba yìí yóò jẹ́ àrànṣe fún wa. Ọlọ́run ọba náà sì ni a gbọdọ̀ gbára lé. Wa yas'aluhu nasra ala a'daihim, kí wọ́n tọrọ lọ́dọ̀ Ọlọ́run ọba àrànṣe àti ìrànlọ́wọ́ lórí àwọn ọ̀tá wọn. Wa an yuti'u Allaha wa rasulahu fi alihim dhalik, Ọlọ́run pàṣẹ pé kí wọ́n tẹ̀lé àṣẹ Ọlọ́run, kí wọ́n tẹ̀lé àṣẹ òjíṣẹ́ rẹ̀ ní irú ìṣesí tí wọ́n wà ní. Fama amarahum Allahu ta'ala bihi ihtamaru, ntọ́lọ̀ ń pa aláṣẹ rẹ̀ láti ṣe kí wọ́n mú ṣe kíá. Wa ma nahahum anhu inzajaru, ntọ́lọ̀ ní wọn ò gbọ́dọ̀ ṣe lásìkò tí wọ́n wà lójú ogun yìí kí wọ́n káwọ́rọ́, kí wọ́n gbàkìlọ̀. Wala yatanafa'u fima bainahum aidan, tí wọ́n bá dẹ̀ wà lójú ogun wọn ò gbọ́dọ̀ máa ṣe fanfa, wọn ò gbọ́dọ̀ máa ṣe àríyànjiyàn láàárín ara wọn. Fàyàtàlífù, torí pé eléyìí yóò jẹ́ kí wọ́n pínyà, yóò kóyà pa sáàrin wọn. Fàyàkùnù sábàbà litakhazulihim wà fashalihim, èyí tí ó wàá fa, tí ó ṣe okùnfà tó fi já sí wípé wọ́n wàá lẹ, kò ní ságbára kankan fún wa mọ́, torí pé òṣùṣù ọwọ̀ ìní agbọ́dọ̀ jẹ́. Tó bá ti di pé eléyìí wí, eléyìí náà wí, wọ́n ń jiyàn, eléyìí ọ̀yà ní eléyìí ọ̀yà ń bì, tọ́ agbára wọn yọba di nǹkan tó lẹ. Ọlọ́lọ́wọ́ bá àlekè ọlá ńlọfin ní waskurullaha kathiran ya ayyuhal ladhina amanu idha laqitum fi'atan fathbutu waskurullaha kathiran la'allakum tuflihun. Ẹ̀yin onígbàgbọ́ òdodo, tẹ́ ẹ bá ti pàdé pẹ̀lú àwọn ọmọ ogun kèfèrí tí ìjà ìbẹ̀rẹ̀, Fásitì ẹ̀rinlẹ̀ ẹ̀dúgbọ̀n, ẹ wá máa rántí Ọlọ́run ọba lọ́pọ̀lọpọ̀ ní pàápàá kẹ́ ẹ lè bá a jèrè. Wa ati'u Allah.
وأطيعوا الله ورسوله ولا تنازعوا فتفشلوا، ولا تنازعوا فتفشلوا وتذهب ريحكم واصبروا إن الله مع الصابرين.
Wa ati'u Allah, ẹ tẹ̀lé àṣẹ Ọlọ́run, wa rasulahu, ẹ tẹ̀lé àṣẹ òjíṣẹ́ rẹ̀, wala tanaza'u, ẹ má ṣàríyànjiyàn, ẹ má bára yín jiyàn lójú ogun, ẹ má ṣe fanfa, fatafshalu, tẹ́ fi wá fọ́nká tóníkàlùkù ọ̀wà yapa síra wọn, watazaba rihukum, tí agbára yín tí ó wà kásẹ̀ kúlẹ̀, tí ó wà tán tẹ́ wà dọ̀lẹ́. Wasbiru, ẹ ṣe sùúrù, ẹ ní ìfaradà lójú ogun ní gbogbo ń tó léwu kó máa ṣẹlẹ̀ sí yín. Inna Allaha ma'a sabirin, dájúdájú Ọlọ́run ọba ọba àlekè ọlá ń bẹ pẹ̀lú àwọn onísùúrù ní o. Wala takunu.
ولا تكونوا كالذين خرجوا من ديارهم بطرا ورئاء الناس ويصدون عن سبيل الله والله بما يعملون محيط.
Wala takunu kalladhina kharaju min diyarihim bataran wa ri'a an-nas wa yasudduna an sabilillah wallahu bima ya'maluna muhit. Ẹ má dà gẹ́gẹ́ bí àwọn tí a kóra wọn jáde tọmọtọmọ tayataya náà min diyarihim, láti inú ilé wọn yẹn, àwọn kèfèrí, àwọn ẹlẹ́bọ, àwọn Kùráíṣì nílùú Mákà nígbà náà, bataran ní ti gbéraga, wàríà Anas àti ti ṣe kárí mi fáwọn èèyàn pé àá àwa tá a jáde yìí, bí yéèkú ọ̀bá yóò ní ganaku rẹ̀ gan ọba ní lẹ́rù ni. Ẹni ọba rí alójú ogun gan, ó ti yẹ kó tiẹ̀ ti fẹ́ kó kọ́fẹ́ yìí lẹ̀ kó máa sá lọ ná ká tiẹ̀ tó bàjá. Wọ́n jáde, kódà àwọn ìyàwó wọn tí wọ́n tún kó lẹ́yìn, wọ́n tún kọrin tẹ̀lé wọn lẹ́yìn ni, tí wọ́n ń lùlù, tí wọ́n ń kọrin níbi à tó ń gbé èèyàn lójú ogun tó tún pàwọn olórin lẹ́yìn. Ẹ ṣàìmọ̀ pé ó ti fọkàn sí wípé ẹjẹ́ alọ́ọ̀rẹ́ mú àwọn kìíní yẹ̀yẹ́ mi kásìyàn kánná búṣẹ́ ká parí wọn. Ọlọ́ọ̀ni ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin mùmínì, àṣàbí lọ́lọ́run lójú ọ̀rọ̀ kọ, ọlọ́ọ̀ni ẹ má dà gẹ́gẹ́ bí wọn. Àti ajáde ní ti gààrù láti mú lé wọn ní ti àìfẹ́ gbọ́ òótọ́, àìsìfẹ́ tẹ̀ lódodo. Bàtàrà ya ni dafan lil haqq wàríyá Anas wa huwa al-mufakhara wa takabburu alayhim, kama qala Abu Jahl lamma qila lahu inna al-'ira qad naja farji'u. Abu Jahl a sọ pé Abu Sufyan òun ni ó kó àwọn ràkúnmí, àwọn ẹrù tí a ń kó bọ̀ láti ilẹ̀ Ṣáàm, ibi tí ti lọ sówò, òun ló lídìí àwọn kàràbà yẹn. Àwọn ẹrù yẹn ti wá mórí bọ́ ní agbọn ibi tí wọ́n pẹpọrọ tí wọ́n lọ yìí gbà, wọn ò ṣe kòńgẹ́ pẹ̀lú àwọn mùsùlùmí. Ṣùgbọ́n ìkéde Abu Sufyan tó ti lọ́gun pé wọ́n kó gbogbo ẹrù yín wá, wọ́n ti wá dá wa lọ́nà o, táwọn ti jáde, àwọn jáde láti wá jà ní pé àwọn wo ń bo ní ta ń bí ẹ dá bẹ́ẹ̀, mélòó náà ni wọ́n. Lẹ́mìí àwọn mùsùlùmí, àwọn sọ̀hábà, àwọn ò jáde láti lọ jà. Àti ṣàlàyé eléyìí báyìí. Ìgbà tí a rí pé ìtàwọn fẹ́ gbà, wọ́n ti gba ọ̀nà àbòmíì, kò bọ́ sọ́wọ́ mọ́. Èrò àmẹ́rò wọn, ẹ̀mí wọn ò ní eléyìí. Ṣùgbọ́n kó tó nígbà èrò ti kà Nábì sallallahu alaihi wa alihi wa sallam wípé àwọn Kùráíṣì, àwọn ẹlẹ́bọ yẹn láti ìlú Mákà, wọ́n ti jáde, wọ́n ti sígun, wọ́n ti ń bọ̀. Ànábì.
Sọ fáwọn sàbí pé Ọlọ́run ṣàdéhùn ọ̀kan nù nǹkan méjì inú kárí dúkìá yìí tá a wá tágẹ́ẹ̀tì kárí gbà, àbí bẹ́ẹ̀ kọ́ kọjá sí pé àwọn tí aláwọn ń bọ̀ wá bá wa jà yìí kọ́lọ̀ ń fi àjẹjà lórí wọn kákẹ́rù kákẹ́rù. Ẹ̀mí àwọn sàbí ibi ìlẹ̀mí tí wọ́n wà àti ajáde àwọn ọ̀fẹ́ ọ̀rọ̀ wọn àmúra lọ àdìrà pé bóyá à ń bọ̀ wá jà, ṣùgbọ́n inú mara nì ibi ẹ̀mí wọn wà eléyìí ti múrí bọ́, ó ti di túláàsì kí á jagun. Tẹ́yì Abu Jahl òní lídìí àwọn ará Mẹ́kà òní kó wọn bọ̀. Wọ́n wá ránṣẹ́ sí Abu Sufyan sọ fún wa pé Ọlọ́run ti ṣe o, àti séèfù, gbogbo ẹrù ti kọjá, ó ti kọjá, kò ní ìdìmọ̀, ẹ máa sẹ́rí bọ̀. Ní títí gbéraga àti ti gàdú pé àá Muhammad ẹ̀yin alẹ́kùnrin wà lọ káwọn yẹn lọ, wọ́n wà bá wa jà. Àwọn oníláwà láàyè a ní padà lánàá rí o àtànàrídà má àbàdìrì a ní sẹ́rí onígbà bá débi etí odò Bádìrì yẹn. Odò Bádìrì yìí sì ń bẹ létí Madina níbi tí a wà. Wà náà ní ara àdúrà ibẹ̀ á lọ sí patí kí wọ́n lè mọ̀ yìí pé à ń bẹ, wọn ò gbọ́dọ̀ tún dánlú ẹ̀wò má bẹ́yà ìlú wa máa rí kọjá lọ létí ìlú ń bẹ̀ kí wọ́n bá wọn dàn lọ́nà. Afẹ́ fi hàn wá wípé a sì ń bẹ bí òkè ti gbéraga àtàìfẹ́ òdodo. Ó ní bá a bá débẹ̀ á para kúmi tá a sì pàtí náà wà nashraba al-khamra á mú ọtí tá a gbà nù wàtáàzìfà àlẹ́nà kìyàmù tó jẹ́ pé àwọn eléré àwọn obìnrin tí wọ́n jù tí wọ́n ṣeré fún wa. Wàtàtàhàdàtà al-arabu bí makanina fiha yawmana abadan. Àwọn Lárúbáwá wọn láíláí ni wọ́n máa sọ nípa kó wa bí a wà. Fan akasa zalika alayhi ajma. Lọ́rọ̀ bá yí èso pàdíyà ní báńlájà, nǹkan bá yí ọmọ lọ. Ẹ mọ̀ pé àwọn tí wọ́n padà tí wọ́n mú lẹ́rù náà fẹ́ mọ̀ pé wọ́n sì ní agbára o. Ṣùgbọ́n atákéré ni iyọ̀ jù, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Èèyàn bá fojú di atawẹ́wẹ́, sẹ́ẹ̀ mọ̀ pé tó bá bọ́ sí ìyàn lójú, èèyàn ọmọ máa sunkún tí ọmọ máa làágùn, kódà tí ó tún máa yọ kún mú ẹ, kódà yóò tún súfèé, àmọ́ yóò fojú kéré rẹ̀ bí a ṣe ọwọ́ ata yìí báyìí jẹ́ ń fi ojú tí wọ́n fi sí mú lọ àbí tí ń létí rò. Lè ànámọ̀ lámà wàrà ló má abadìrì, torí ńgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí da gẹ́gẹ́ lọ síbi odò Badiri yẹn, wàrà lóbi ìmáma wàrúkìmú fi àtiwá ìbadìrì mọ̀hánínà àzìlá sagaratan ashqiya fi adabin sarmadi abadi wàlẹ̀ hàdà qala wallahu bima ya'maluna muhit. Ìmọ̀ Ọlọ́run ọba rọ kì í kó gbogbo àwọn sì bí bóyá yóò rọrùn bẹ́ẹ̀ ni wọn ò lè gbé di odò nì tí nǹkan fi yíwọ́. Ogun ṣẹlẹ̀ nígbà tí wọ́n ewu yíwọ́ ọ̀hún, ọ̀rọ̀ ti bẹ́yìn yọ. Wọ́n kàn rí i pé orí àwọn kan bọ́ọ̀lẹ̀ lọ́rùn àwọn ni tí wọ́n mẹ́ni tí ń bẹ́yàn lórí. Lagbó bá dàrú, oníkálukú bá ń wá bóòlù wọ́n ṣe borí yọ àtòbìnrin wọn àtọkùnrin wọn. Gbogbo àwọn obìnrin tí a kó lẹ́yìn tí a ń kọrin, ẹlòmíì ó sáré ìró òdì rẹ̀ ó sì já bọ́ọ̀lẹ̀ tí ń sáré lọ. Ọlọ́run ọba alimu bima ja'u bihi wàlàwò wàlẹ̀ hádà jaza màlẹ́ sharra jaza ìlà. Ọlọ́run ọba ma èrò wọn mọ tí a gbé wá láburú tí ń bẹ lẹ́mìí wọn, torí ẹ̀ lọ́run fi sán lẹ́sàn-án àbúrò nù. Ọlọ́run wa ní ntọ́ wá ṣẹlẹ̀ pàápàá tó fọ́ ogun mọ́ wọn lórí ọláyà yìí pé wàá yíṣà yàrá làwọn ṣe ìtọ́nù àmàlà wọn.
وإذ زين لهم الشيطان أعمالهم وقال لا غالب لكم اليوم من الناس
Mu'minina bil ikhlas fi qital fi sabili wa kathrati dhikrihi. Tayyib. Qawluhu ta'ala wa iz zayyana lahum ash-shaytanu a'malahum. Ọlọ́run ní ṣèrántí nígbà tí Èṣù tó ṣe iṣẹ́ ọwọ́ wọn yẹn, ìyẹn àwọn akẹfìrí, ó ṣe lọ́ṣọ̀ọ́ fún wa. Wàkọ́ọ́là Èṣù dé ń wà ń sọ fún wa wípé a alágbára ní kò sí bí irú yín gbogbo ilẹ̀ Lárúbáwá yìí. Ee lágálí balakumọ̀lẹ̀ yọ̀ mìíràn náà, kò sí èèyàn kan tó lè borí yín láyé yìí báyìí. A agbára ló tó báyìí. Ẹ̀yin ọkùnrin rèé tẹ́ a fi ṣépè fọkùnrin wà ní jáàrú lápò èmi tẹ́ ẹ sì rí náà. Òkè lẹ́yìn ìbẹ̀tì ní fún ní mo jẹ́ fún yín, mo ti di òkè gbọ́n fún yín báyìí. Inni jáàrú lakum, mo jẹ́ akin fún yín tó yẹ pé èmi yín báyìí yín wà wájú ẹ máa tẹ̀lé mi. Hasana lahum la'anahullah. Èṣù ó ṣe iṣẹ́ ọwọ́ wọn, ó ṣe lọ́ṣọ̀ọ́ fún wa. Nàá, ṣùgbọ́n nǹkan bẹ́yìn yọ. Kí ló bẹ́yìn yọ ni pé Ọlọ́run ọba àlekè ọlá ní falamma tara àtìlífì àtàní, nígbà tí àwọn ikọ̀ méjèèjì tí a fojú kanra wọn, tí a dìgbò lura wọn, tíjà ìbẹ̀rẹ̀, nákàsá àlà àkìlẹ̀ lẹ́rú kú lọ́ba bẹ́sẹ̀ rẹ̀ sọ̀rọ̀ ń tiẹ̀. Èyí èṣù tó ti ń fọ́ gbáyà tí ń pé òun ní gbá òun làwọ̀ ẹ sáà máa tẹ̀lé mi, ọyẹ máa ká lọ, kò sí nǹkan kan tí yóò ṣẹlẹ̀. Lọ́ba bẹ́yìn lọ́ba yé ìpadà wàkálà inni bari'un minkum. Ńgbà wọn pè é ní sànsá lọ, wọn pè é ní sàn lọ, ó ní a èmi ò sí pẹ̀lú yín mọ́, èmi ti yọwọ́ yọsẹ̀ mi bí àlámọ̀rí yín. Inni ara ma la tarawna, èmi rí ń tẹ́ẹ̀rí. Àwọn èèyàn kọ́ ni à ń bẹ́ẹ̀yàn lórí láàrin yìí, àmàláìka ní sẹ́yìn tó bẹ́ẹ̀, èmi mọ́dá àmà ẹ̀yìn ò lè rí yàn. Inni akhafullah, èmi ń bẹ̀rù Ọlọ́run. Sẹ́gbọ́n gùn. Inni akhafullah, ẹ̀rù Ọlọ́run ń bà mí, èmi ti kú òlójú oorun lójú jáde ní èmi ń relé. Ọ̀ tí ẹ̀ sí ẹ̀ sí àdúgbò ká máa kíní sẹ́ẹ̀mọ̀ pé àwọn ẹlẹ́bọ nígbà míì náà, nígbà wọn bá tí nǹkan bá yíwọ́ fún wa, àwọn olù wọn náà yà wọn á yà palùdà, wọn á ní bọ́ bá burú tán, ìwọ nìkan ní ó kù, èmi ń relé bàbá mi lólu ọba àwọn tiẹ̀. Wallahu shadidul iqab, Ọlọ́run ọba tó lè kókó yíyà ni. Ntí hasana lahum la'anahullah ma ja'u lahu wa ma hammu bihi, àti tọ́gbà lérò wà àti máa mú tó fi tó jẹ̀ràn rẹ̀ fún wa, tó fi dùn án lẹ́mìí. Annahu la ghaliba lahum al-yawma minan nas, ó ti sọ fún wa, ó ti fi hàn lọ́kàn balẹ̀ pé kò sí ẹni tí yóò borí wọn. Wa nafa anhum khashyata, ó kó bẹ̀rù kúrò lẹ́mìí wọn. Ó ní ẹ̀sọ́ kò sí tí ó ṣẹlẹ̀. Min an yu'taw fi diyarihim min aduwwihim Bani Bakri faqala inni jarun lahum. Wa dhalika esunne annahu tabadda lahum fi surati Suraqata bin Malik. Ọyọ sí ó yíra padà sí àwọ̀ jagunjagun kan oní Suraqata bin Malik. Gbogbo ilẹ̀ Lárúbáwá wọn gbúrú ẹ̀ wọ́n mà. Àwọ̀ tó gbé wá èṣù, àwọ̀ tó gbé wá nù. Bin Ju'shum Sayyid Bani Mudlaj kabir tilka nahiya, àgbà ọ̀gá kan níbi kágbé kọ̀mọ́ndà kan ní lágbọn agbọn bẹ́ẹ̀. Ọkàn wọn wá balẹ̀ pé a ntí Sùrákà fi wà ní lójú ogun pẹ̀lú wa mi, kódà bá jà rárá òun nìkan gan tó.
Ó sì káwọn ọmọ ogun èṣù náà lọ.
Ó sì káwọn ọmọ ìlú sùn.
Àṣẹ àti.
Nígbà tí nǹkan wá yíwọ́ lọ́ba yẹ́yìn padà. Ẹni tó ní ẹ máa ká lọ, ẹ máa ká lọ, ńgbò ti yẹ́yìn padà, kí ló kù dáa yóò kó ṣe? Bẹ́ẹ̀ lómi ìbá tiẹ̀ lóun náà ọkọ̀ kan ọwọ́ ọ̀dà ní bọ́ sí. Gbogbo ẹni ọba ti lóun ọ̀yà nìkan ọwọ́ kùmà ní bọ́ sí. Bí gbogbo ẹ ṣe fọ́jú pọ̀ fún wa nù.
Walladhina fi qulubihim bẹ́ẹ̀ láti dùn náà.
إذ يقول المنافقون والذين في قلوبهم مرض والذين في قلوبهم مرض غر هؤلاء دينهم ومن يتوكل على الله فإن الله عزيز حكيم.
Tayyib, idh yaqulu al-munafiquna, nígbà tí àwọn mùnáfìkì, walladhina fi qulubihim maradun, àti àwọn tí àìsàn ń bẹ nú ẹ̀mí wọn, wọ́n ń sọ báyìí pé gárà àwùlá ìdínú, ẹ̀sìn àwọn eléyìí ó kó ìtànjẹ bá wọn. Lẹ jáde sádúró àwọn eléyìí lẹ́lẹ́bàá jà. Zukira an Ibn Abbas radiyallahu anhuma fi hadhihi al-aya lamma dana al-qawmu ba'duhum min ba'd. Ìgbà táwọn àjọ kèfèrí àtàjọ mùsùlùmí àwọn sàábé tí wọ́n pàdé, tí wọ́n súnmọ́ra wọn, qallallahu muslimina fi a'yunil mushrikin, Ọlọ́run kéré ó kà àwọn mùsùlùmí lójú àwọn ọ̀ṣẹbọ. Wa qallala mushrikina fi a'yunil muslimin, Ọlọ́run kéré ó kà àwọn kèfèrí lójú àwọn mùsùlùmí. Faqala mushrikuna, àwọn ọ̀ṣẹbọ wọn wà bára wọn sọ̀rọ̀ lójú ogun pé gára àwòlá ìdínú, ẹ̀sìn àwọn eléyìí mọ̀ tí ẹ̀ kó tàn jẹ́ bá wọn. Ẹ̀yin ọ̀wọ́ ẹ̀yin ẹ̀ta wúwéré kẹwàá jáde kẹfẹ́ bá wájà. Wàyí nàmà káàlù dálíkà nítorí wọn sì wí gbólóyìn náà ní pé ní qillatihim fi a'yuni, nígbà wọn ti rí tí òǹkà wọn kéré lójú wọn. Fadhannu annahum sayazimuna, wọn ti á lérò pé àwọn obìnrin wọn àwọn kílẹ̀ àwọn off. La yashukuna fi dhalik, wọn ò sí èméjì ń pẹ̀lẹ́ rárá rárá. Ogun Badar àràsí Ọlọ́run ọba ní lọ́fà tọ́lọ́run ọba fúnra ẹ̀ tó fi sa àwọn sàábẹ̀ ní asáàbù Badar tẹ́ sàwọn lẹ́sà wípé ẹ̀yìn yóò tí a rí kí wọ́n tún ṣe láyé iṣẹ́ òun Ọlọ́run ọba forí jìn gbogbo wọn kàkà, Ọlọ́run ló forí jìn. Radiyallahu anhum wa radu anhu ajma'in. Wa man yatawakkal ala Allah, gbogbo ẹni tó bá gbára lé Ọlọ́run, ya'tamidu ala janabi, ẹni ó bá gbára lé Ọlọ́run ọba nìkan oṣù tó ṣe pé àfẹ̀yìntì ẹ̀ Ọlọ́run ọba nìkan ni, fa inna Allaha azizun, Ọlọ́run ọba ọba kàyàkàyà mọ́ni láyé lọ́ọ́ mani tẹ́jà ilé, gbogbo ẹni ọba sádi Ọlọ́run ọba kọ̀mọ̀ sí ẹni ọmọ lè rọ́ọ̀lù kọ̀mọ̀ sẹ́ni ọmọ lè ṣe ní nǹkan kan. Fa inna Allaha azizun mani'ul janabi adimu sultan hakimu, ọba ọ̀jọ̀gbọ́n lọ́lọ́run fi af'alihi, ibi gbogbo ìṣe rẹ̀. Abẹ́lẹ́ ọba subhanahu wa ta'ala kó ṣàlékún àgbọ́yé ẹ̀sìn rẹ̀ fún wa. Èyí tá a gbọ́, Ọlọ́run jẹ́ kó ṣe wá láǹfààní. Subhanaka Allahumma wa bihamdika, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayka. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.